Ṣe disgrace Tẹ́ni. Ẹ̀rí àwọn ọmọ Yíbò ṣe disgrace Tẹ́ni lórí ọ̀rọ̀ Two Face. Ṣé nǹkan tí mò ń wọ̀nù gbogbo Yorùbá fún kọ́ nìyẹn? Ẹ rí i pé kò sí celebrity Yorùbá kan tí wọ́n blackmail for a living. Ọkọ àtìyàwó jà, ó fẹ́yàwó tó dáa o, kò fẹ́yàwó tó dáa o. Ẹ wo bí àwọn ọmọ Yíbò ṣe disgrace lineage ẹ̀yin Yorùbá látara Tẹ́ni. Ṣé nǹkan tí mo máa ń wọ̀nù yín fún kọ́ nìyẹn pé tí colleague yín bá níṣòro, ẹ má máa fi ìṣòro colleague yín, ẹ má máa sáré bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí Lizzy Anjorin tí ó sọ nípa Tẹ́ni Makanaki àti Tuface Idibia àti ìyàwó rẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ nípa Tẹ́ni Makanaki.
Lù ú. Be your brother's keepers ní Bíbélì àti Quran sọ. Ẹ wo bí Yíbò bọ́n ṣe disgrace ìgbésí ayé ẹ̀yin Yorùbá látara Tẹ́ni.
Holy Ghost, you think you can embarrass me? I need oxygen. Somebody please. I need us. I need oxygen. Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Let me not say we not ghost for you. I'm feeling the campapu. You want to embarrass me? Ah, my chest, my nyash, my intestine. Ah, owó jóná. Yeah. Ay, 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 ay. Saka.